A wà nílùú Àkúrẹ́ ní ọ̀dọ̀ ìyá wòlíì Àdàbà Ẹ̀mí. Wọ́n ń gun òkè 21 days lónìí. Ìlú Àkúrẹ́ la wà lọ́dọ̀ ìyá Àdàbà Ẹ̀mí, ìyá wòlíì.
Ibẹ̀ la wà.
Ibẹ̀ lẹ ti ń wùwà kitikiti yìí. Ọ̀dọ̀ ìyá wòlíì Àdàbà Ẹ̀mí.
Ẹ rà sà. Ẹ̀yin tẹ́ ń wò wá láti orí YouTube Abẹ́rẹ́ Ọ̀rọ̀ TV Pro. Ìyá wa láti máa polówó fún yín, ìyá wòlíì Àdàbà Ẹ̀mí nílùú Àkúrẹ́, wọ́n gòkè ẹ̀yìn 21 days dẹ̀ ni wọ́n lò. Bàbá wa náà rèé, wá gbé fóònù sí màláìkà lójú. Yẹ ká rí ìyá wa láti polówó látọjọ́ yìí. Ìyá wa rèé o, ìyá wòlíì Àdàbà Ẹ̀mí. Ẹ̀yìn ọ̀tọ̀ ni wòlíì èké, ọ̀tọ̀ ni àwọn tá a pè ẹ̀yìn a pè ìyá. Ẹ wò, ẹ wojú ìyá wa dáadáa. Ìyá rèé, wọ́n kò ná àwọn wòlíì tí tó jẹ́ pé kàn wá tí wọ́n ó jẹ́ lásán. Bàbá wa, ẹ bá wa gbàdúrà fún gbogbo àwọn èèyàn tí wọ́n wò wá.
Ọlọ́run ayérayé, Ọlọ́run àgbáyé, gbogbo ojú tó ń wò ní wákàtí àti ọ̀wọ̀ yìí, àánú Ọlọ́run kó máa fọ́ ọ̀fun.
Àmín, àmín.
Àánú Ọlọ́run láti òkè wá níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ̀yin tó wà nínú ilé ni, ẹ̀yin tẹ́ wà lọ́fíìsì ni, ẹ̀yin tẹ́ wà níbi iṣẹ́ ni, àánú Ọlọ́run kó máa fọ́ ọ̀run.
Àmín.
Gbogbo aburú nínú ọdún táwa ẹ̀ ló bá kà kúrò.
Àmín.
Nínú ìdílé yín, nínú agboolé kọ̀ọ̀kan, gbogbo aburú Ọlọ́run bàbá wa kà kúrò.
Àmín.
Gbogbo ìkọ̀sẹ̀ Ọlọ́run bàbá wa kà kúrò.
Àmín.
Iṣẹ́ tí ẹ ó ṣe tó máa di ìbànújẹ́ mọ́ yín lọ́wọ́, wọn ní gbé wá ká yín mọ́lé.
Àmín.
Iṣẹ́ tí ẹ ó ṣe tó máa di ìbànújẹ́ mọ́ yín lọ́wọ́, ẹ ní gbé wá ká bá yín mọ́lé.
Àmín.
Ọlọ́run ayérayé, a bẹ̀bẹ̀ fún agbára oore ọ̀fẹ́ láti máa dàgbà sí fún gbogbo ojú tó wò kán sì máa tẹ̀síwájú.
Àmín.
Ìtẹ̀síwájú nínú iṣẹ́, ìtẹ̀síwájú nínú ilé, ìtẹ̀síwájú nínú agboolé, ìtẹ̀síwájú nínú ìgbéyàwó, kán sì máa tẹ̀síwájú.
Àmín. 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 Àmín.
Gbogbo ògùn ìdènà kọ́nà bàbá wa kà kúrò.
Àmín, Jésù.
Àánú Ọlọ́run kó bẹ̀ sí máa fọ̀ nínú ayé wọn.
Àmín, Jésù.
Ìṣẹ́gun Ọlọ́run kó bẹ̀ sí máa wọnú ayé wọn lọ.
Àmín, Jésù.
Ìgbéga níwájú, ìgbéga lọ́tún, ìgbéga lósì kó bẹ̀ sí máa wọnú ayé wọn lọ. Láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, kó bẹ̀ sí máa jẹ́rìí sí ohun rere.
Àmín, Jésù.
Láti wákàtí àti ọ̀wọ̀ lọ, kó sì máa tọ́ka sí ohun rere.
Àmín, Jésù.
Láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, kó máa gbé ohun rere ṣe ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa.
Àmín, Jésù. Àmín, Jésù. Ẹyin bó láti gbóhùn màláìkà abẹ́káwọn èèyàn gbọ́, àwọn táwọn wà láti London ní Amẹ́ríkà ní káàkiri àgbáláyé náà ti ń wò wá, pàápàá jùlọ àwọn olólùfẹ́ ìyá wa, ìyá wòlíì Àdàbà Ẹ̀mí. Mo fẹ́ kí wọ́n gbóhùn wọn, àbí bó láti lè ṣe sà.
Ọlọ́run àgbáyé, àwọn màrẹ́rẹ́ o, wọn ní wọ́n fẹ́ gbóhùn yín, wọ́n ní ẹ fẹ́ kí o bá wọn sọ̀rọ̀, nítorí pé ẹ̀yin lọ́ba tó wà káyé tó wà bẹ́ẹ̀ yẹn, lọ́ba tó máa wà ń gbà táyé ò ní sí mọ́. Ẹ̀yin lọ́ba tó mọ gbogbo tó sì lè ṣun gbogbo. Ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀.
Wọ́n ní àṣàyàn dàlẹ́kà gbogbo ojú àbíẹ́tì tó ń gbọ́ mi, ẹ mọ ní ìmọ̀ ìbànújẹ́ o.
Àmín, àmín.
Ìdààmú kéré ó tóbi, ẹ mà ní rí o.
Àmín.
Wọ́n ní àṣàyàn àdàló gbogbo ẹ̀yin tí Àdàbà mi, mo wúre ní wákàtí yìí fún yín. Gbogbo ẹni tí wojú ọkọ fọmọ fọkọ rere, àbí tó wo ojú ọ̀nà ọ̀run fún aya rere, àbí òun wojú Ọlọ́run fún ọmọ rere, àbí ọkọ rere, àbí iṣẹ́ rere, àbí físà ìlóyìnbó ni mo ní kó lọ máa gbà.
Àmín.
Wọ́n ní àṣàyàdàlẹ́kà, mo ní kó lọ máa gbà á.
Àmín.
Gbogbo ẹni tí ayé di oyún mọ́ nínú, mo ní ọ̀run kó tú yín sílẹ̀.
Àmín Jésù.
Mo ní gbogbo ẹni tí ayé di oyún mọ́ nínú, mo ní ọ̀run kó tú yín sílẹ̀.
Àmín.
Gbogbo ẹni tí ayé gbé yín sínú ìgbèkùn àìsàn, lórúkọ Jésù, agbára ìwòsàn ọ̀run kó yọ̀ǹda rẹ̀ fún yín.
Àmín.
Mo ní agbára ìwòsàn ọ̀run kó yọ̀ǹda rẹ̀ fún yín.
Àmín.
Mo ní gbogbo ẹnikẹ́ni tí wojú Ọlọ́run fún rere, fún pàtàkì ipò ní lórúkọ Jésù, mo ní kó lọ máa gbà á.
Àmín.
Lẹ́tà ayọ̀ náà, mo ní kó jẹ́ tìrẹ.
Àmín.
Mo ní lẹ́tà ìgbéga náà, mo ní kó jẹ́ tìrẹ.
Àmín.
Lẹ́tà ayọ̀ náà, mo ní kó jẹ́ tìrẹ.
Àmín.
Ìwọ tó ń gbọ́ mi àbí ohun afọ́nrán àbò ń gbọ́ ni káàkiri àgbáláyé, lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ tí ó ṣẹlẹ̀ nínú ìran rẹ rí, lórúkọ Jésù, mo ní kó lọ máa ṣẹlẹ̀ nínú ayé rẹ. Mo ní kó lọ máa ṣẹlẹ̀ nínú ayé rẹ. Mo ní kó lọ máa ṣẹlẹ̀ nínú ayé rẹ. Gbogbo ẹnikẹ́ni tí wojú Ọlọ́run fún rere, fún pàtàkì, lórúkọ Jésù, ní wákàtí àkàsọ̀mì yìí, lórúkọ Jésù, ọ̀run kó yọ̀ǹda.
Rẹ̀ fún Ẹ lọ máa gba lẹ́tà ayọ̀.
Àmín. Àmín.
Ẹ lọ máa gba lẹ́tà ìgbéga.
Àmín.
Lẹ́tà òun rere, ẹ lọ máa gbà á.
Àmín.
Ilé tuntun, kọ́kọ́rọ́ ilé tuntun, ẹ lọ máa gbà á.
Àmín.
Mọ́tò tuntun, ẹ lọ máa gbà á.
Àmín.
Ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fọ́mọ ọlẹ̀, ọmọ tuntun, mo ní kó sọ ọ́nà yín.
Àmín.
Ìbejì, ìbẹ́ta, mo ní kó sọ ọ́nà yín.
Àmín.
Lórúkọ Jésù, mo ní kó sọ ọ́nà yín.
Àmín.
Ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fọ́mọ pé lórúkọ Jésù, ọ̀run kó yọ̀ǹda rẹ̀ fún yín.
Àmín.
Ẹ̀yin tí wọ́n gbé yín sínú ìgbèkùn àìsàn, lórúkọ Jésù, mo lọ ọ̀run kó tú yín sílẹ̀.
Àmín.
Nínú ìgbèkùn àwọn àgbà, mo lọ́run kó tú yín sílẹ̀.
Àmín.
Mo lọ́run kó tú yín sílẹ̀.
Àmín.
Ẹ̀yin tí ẹ gbọ́ mi wákàtí, ẹ̀ ń bímọ lọ́wọ́lọ́wọ́ ni, ẹ̀ ń rọbí lọ́wọ́lọ́wọ́ ni, lórúkọ Jésù, mo lọ́run kó sọ̀ yín láyọ̀.
Àmín.
Mo lọ́run kó sọ̀ yín láyọ̀.
Àmín.
Mo lọ́run kó sọ̀ yín láyọ̀.
Àmín.
Mo ní tẹ́ bá ṣe forókùn ọ̀tún kúlẹ̀, kẹ́ máa fi tòsí ní.
Àmín.
Gbogbo lẹ́tà ibi, ìwọ tó gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, tó ti kọ lẹ́tà fún ọ bí oṣù bíi 3 wípé operation ni, lórúkọ Jésù, mo ní kó bá àánú pàdé.
Àmín.
Mo ní kó bá àánú pàdé.
Àmín.
Mo ní ilẹ̀kùn inú àti tìta kó ṣí fún ọ.
Àmín.
Mo ní kó rá àánú gbà ọ.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ẹ̀yin láti báyà wa sọ̀rọ̀, àwọn èèyàn wà tí wọ́n ó gbé sí mi jẹ́ kán rí mi. Ẹ̀yin ẹ pè nọ́mbà wọn 0809133239759. Nọ́mbà ìyá wòlíì Àdàbẹ̀mí nílùú Àkúrẹ́, 09133239759. Ẹ̀yin ẹ ṣeun wo tẹ́ ń wò wá. Bóyá ẹ ní ohunkóhun àbí ẹ ní àwọn àkànṣe àdúrà tẹ́ fẹ́ gbà lẹ́nu wọn, àbí àwọn kankan ń yọ yín lẹ́nu tẹ́ lẹ́nìkan tẹ́ bá rò tẹ́ sọ fún, ẹ pè nọ́mbà ìyá wòlíì kí wọ́n tọ́ yín sọ́nà. Nọ́mbà wọn ní lẹ́ẹ̀kan sí, 09133239759. Ẹ ṣeun wo tẹ́ ń wò wá.